Òtúrá alágbára gíga, Ọ̀ṣẹ́ Òtúrá àwo ìmùlẹ̀ o, ṣé tàwa níre o, àwo ìmùlẹ̀ o.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.
Gẹ́gẹ́ bó ṣe máa ń wáyé ní gbogbo ọjọ́ 10 oṣù Ṣẹrẹ, àjọ̀dún àwọn òrìṣà wa ní orílẹ̀-èdè Benin, ìlú Sẹ̀mẹ̀pọ́jì ò gbẹ́yìn nínú àjọ̀dún pàtàkì yìí. Àpapọ̀ àwọn oníṣẹ̀ṣe, ìjòyè àti àwọn ọba ìlú yìí ni wọ́n péjú pépọ̀ sí àdúgbò Wẹ́ńta, pàápàá jùlọ ní àyè tí a mọ̀ sí Vodun Hɔnto. Ayẹyẹ yìí wáyé lábẹ́ àṣẹ Honorable Hippolyte Hazoumè tó fún wa ní gbólóhùn kan sí kejì sédè Ègùn.
Un jló, é jló mì ɖɔ wǎnyíyí ɖě kɔn mi ɖó kpɔ́ bɔ mi wá to fí égbé, é jló Jiwheyɛwhe, wǎnyíyí lɛ ma kú kpɔ́n gbeɖé. Mɛ lɛ kpo ní ɖo akɔ lɔ kpo na do mɔ tɛn do ɖu akpɛkpɛ, ça veut dire que mɛ lɛ kpo ní ɖó suúlu. Afɔ wá jɛ do ján wɛ suúlu, suúlu. Ɖó suúlu lɔ wɛ mǐ ná nɔ, na do mɔ tɛn do jlá Sɛmɛ-Kpoji ɖó. Mǐ ɖɔ nǔ dó président mǐtɔn, président mǐtɔn Patrice Athanase Guillaume Talon. Mǐ ɖɔ nǔ ɖe kpó sísí kpó ná azɔ̌n ɖě wa é te ɖo Benɛ́ to mɛ. Azɔ̌n ɖě wa é te ɖo Benɛ́ to mɛ, sɔ́n nord káká wá yi sud. É dín ɖɔ que ná toví mǐtɔn lɛ́ɛ kpo ní gbɔjɛ́. É dín ɖɔ que ná toví mǐtɔn lɛ́ɛ kpo yě ní gbɔ fín. Mǐ ɖɔ nǔ étɔn ɖe. Wá ɖɔ ɖɔ que Sɛmɛ-Kpoji sín vǐ lɛ́ɛ wá to bǐbyɔ́ ɛ ɖɔ ní zé nukún ɖokpó bó dó to kpínkpɔ́n Sɛmɛ-Kpoji ná.
Àwọn lọ́balọ́ba tí wọ́n wá sí àyè yìí sọ èrò ọkàn wọn sí ọdún yìí.
Ohun tí a wá ṣe lónìí, òun ni ọdún ìṣẹ̀ṣe tí a mọ̀ sí 10 janvier, tí a máa ń ṣe ní ọdọọdún ní Benin. Wá sí lónìí. Ẹ rí i pé àwa olóòṣà nínú Sẹ̀mẹ̀kójí àtàwọn ọba a pọ̀ ńbí lónìí. Ọdún náà, a máa ń ṣe ọdún yìí nílùú Sẹ̀mẹ̀kójí centre lọ́hùn. Àmọ́ ní ọjọ́ tòní, a ní pé a wá ṣe ní orísun Sẹ̀mẹ̀kójí tí ń jẹ́ Hwẹ́ta. Ibẹ̀ ni àwọn àgbàlagbà àná wọ́n kọ́ tẹ̀dó sí kán tó wọ ìlú Àjàṣẹ́. Àṣẹ kan ń bẹ nínú ìlú yìí. Wọ́n ní tẹ́ bá rí ẹja tó ń jó lórí omi, onílùú ẹ̀ ó wà ní abẹ́ omi. Tẹ́ bá rí ẹja tó ń jó lórí omi, onílùú ẹ̀ abẹ́ omi ló wà. Benin tí bá ń yọ̀, tí ń dán, tí kò sógun, tí kò sí wàhálà, tí kò sí ìjà, àwọn tó ń lùlù fún tí fi ń jẹ́ bẹ́ẹ̀, àwọn òrìṣà wa ni. Àwọn ta ló wà nídìí òrìṣà náà? Àwa ni. Àwa là ń jí láàárọ̀, là ń bọ́, là ń fún wọn ní jíjẹ, là ń fún wọn ní mímu ní ìlú fi ní ìfọ̀kànbalẹ̀ tó fi ń bíjó ayọ̀ fi ń báyọ̀.
10 janvier lɔ ɖu mǐ te to Hwɛ̌ta égbé. Vodún Hɔnto ɖě mǐ to 10 janvier lɔ ɖu te wɛ nyí Ahwaji Ahwakɔmɛ to Hwɛ̌ta. Ahwaji Hɔnto wɛ mǐ to xwe lɔ ɖu te to Hwɛ̌ta. Nyɛ mɛ ka nyí vodúnnɔ hɔn lɔ to tɔn wɛ to xó ɖɔ. Yě nɔ ylɔ́ mi ɖɔ vodúnnɔ Ahwaji Klúnɔ Zunfɔ́n Cejí. Nyɛ wɛ nyí vodúnnɔ lɔ ɖě sín hɔnto e to xwe lɔ ɖu te lɔ. Wú wɛ zɔ́n bɔ a dó mɔ mi, nyɛ sún dó nɔ te ɖɛ lɔ jí bo dó xo. Xó lɔ niɛ. Ɖɛ ɖě nyɛ ná xo dó to lɔ jí wɛ nyí ɖɔ oto lɔ ná jɛ wú gán mɔ̌. Ɖó to kpataki président mǐtɔn Guillaume Patrice Athanase, mǐ ɖɔ nǔ d'e kpó sísí kpó, ɖó mɛ sísí mǐtɔn wɛ. Mǐ lɔsú wɛ nɔ kpɔ́ bo zé dó flɛ́n ɖɔ ní nɔ flɛ́n ná mǐ. Onu ɖé ka ɖɔ ní cɛ, é ma sɔ́ ɖɔ ní gblé. Onu e ɖɔ li ní hwán, é ma sɔ́ ɖɔ li ní kú. Wú wɛ zɔ́n jijɔ ná nyí étɔn. Ɖó président ɖé ma tíin bo nɔ nyɔ́ ná mɛɖé. Adavo hweɖénu é wá jɛ te sɔ́n gǎn jí. Wú wɛ dó nɔ nyɔ́ mɛ, é nɔ yí myɔgbɛ́n bo dó nɔ díndín. Un xo ɖɛ nɛ́ tata éhe lɛ́ɛ ɖě bayi mǐ te, gigo étɔn mɛ wɛ. Ɖó hweɖénu hweɖénu to gǎn ɖé lɛ́ɛ gǎn ɖé lɛ́ɛ hwenu, yě ná ɖɔ we ɖɔ a ma ɖó libre gǎn ɖu oxwe to hɔn towe to, nǔ e jló a ma gǎn bayi to Athanase sín hwenu din, nǔ e jló mɛɖé ná bayi. É ná gblo mɛ mú mɛ kpó, bɔ mǐ mɔ fífá to to lɔ mɛ, Jiwheyɛwhe Gbɛnɔ ná ná fífá lɔsú.
Mǐ dó gbe sísí ɖě xá mǐtɔn, honorable Hazoumè Hippolyte kpó ahwankpá tɔn lɛ́ɛ kpó. Mǐ ná dó gbe axɔ́lú ɖaxó ɖaxó ɖé fí lɛ́ɛ. Axɔ́lú Kétɔnu tɔn, Òdùmàbú, axɔ́lú Àjàrà tɔn, ọba Àṣà, Ìṣẹ̀ṣe, mǐ dó gbe lɔsú. Mǐ dó gbe vodúnnɔ ɖaxó ɖaxó ɖé fí lɛ́ɛ. Mɛnɛtɔ́ mɛ nɔ mɔ.
Hunnɔgán lɛ́ɛ, hunnɔví lɛ́ɛ, mǐ dó gbe mi kpákpátá, hunsi lɛ́ɛ, mǐ dó gbe kpákpátá, mi kú dó xwe. Xwe lɔ xwe asi lɛ́ɛ ná mi. Nǔgbó wɛ, fí mitɔn wá din, mi wá fí ná dó hwlɛ́n Sɛmɛ-Kpójí gán wɛ. Torí mɛsí lɛ́ɛ ɖɔ yě ɖɔ nǔɖé nǔɖé tɔn yě ní zé nɛ. Nǔɖé mɛɖé sín nǔ yě ní zé ná mɛ lɔ. Yě nɔ zé ògbɔ̌ sín nǔ bo zé ná han. Bɔ yě ka xwégbe víví ná mi tlala, ɖě se xó lɔ nɔ ná wá, ɖě sɔ́ wá víví ná mi, ɖě wá mɔ mi ɖó, mi te víví tlala. Nǔgbó wɛ, mɛ e sí ná jɛ jɛ mi sí, má fi jɛ mi lɔ sí. Wá fi mitɔn, mi ná wó ɖagbe jí, mi ná sɔ́ ɖagbe jí.
Ìpàdé di ọdún míì fún abala mìíràn.
Ọ̀ṣẹ́ Òtúrá alágbára gíga, Ọ̀ṣẹ́ Òtúrá awo ìmùlẹ̀ o, ṣé tàwa níre o, awo ìmùlẹ̀ o.
Ọ̀ṣẹ́ Òtúrá TV, ìmọ́lẹ̀ àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀.